These children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details. So please, let's be sensitive and calm. You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden them. So please.
Mo mà kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Mo kí wa bá a kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹni odò bí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Àkókò kú rọ́jú. Èní ló pé 21 days tí wọ́n ti kó àwọn ọmọ wa àtàwọn teachers wa. Wọ́n kú ni o, wọ́n yè ni o, wọ́n wà láyé ni o, wọ́n ò sí láyé ní àgbọ̀ kọ̀ọ̀kan. Ohun tó bà mí nínú jẹ́ ni pé, ṣé ká má tanra wa? Èmi àti Governor Ṣèyí Mákindé alọ́rọ̀ sọ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ẹ bá ń bi governor pé ṣé lóòótọ́ ni wọ́n ń fi ọ̀rọ̀ gbígbé àwọn ọmọ ìplay politics? Ṣé lóòótọ́ ni? Torí pé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́ gàtẹ́. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde, ẹ̀rí kò jọra wọn. Fídíò Sunday Igboho nígbà táwọn NANS tí wọ́n lọ bá, àwọn National Association of Nigeria Students tó lọ bá Ìgbòho, sọnù fídíò yẹn pé Governor Mákindé ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ òun rárá. Ní 2021, the same Ọ̀yọ́ State ó ní wọ́n ti ń pa kúkúrú, tó ń pa kúkúrú, tó ń Fúlàní mú tó fi ṣe lé, tí wọ́n ń pa wọ́n pakúpa kí Ìgbòho tó dìde. Ní ìgbà yẹn náà, Ṣèyí Mákindé ò support Ìgbòho, support Ìgbòho. Gbogbo tún tí Ìgbòho pa pátá, tẹ bá máa fi rí Ṣèyí Mákindé lórí program, ó wá against Ìgbòho ni. Pàápàá jùlọ ọjọ́ tí Ìgbòho lọ sọ́dọ̀ Sẹ́ríkì Gàngàn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní Ìgbòho níbọn, ó lọ peacefully, àwọn dẹ̀ fi ogun pàdé ẹ̀ lọ́wọ́ pé bẹ́ẹ̀ ni, ó dá o, iye ọjọ́ báyìí ni mo fún yín dá, ẹ gbọ́dọ̀ dùn bí mọ́. Kíá, Governor Ṣèyí Mákindé ti wá sórí media, ẹ̀fọ́kàn lẹ́fọ̀kànláwo ní túmọ̀ tó sọ́jọ́ ẹ̀. Àwa ìjáde ìgbà náà á sọ̀rọ̀, but lẹ́yìn ọ̀rọ̀, kí la máa rí? The same 2021, in fact, gbogbo òkóṣù 6, was it not May? Ṣé April 1st àbí May? July 1st, July 1st, July 3rd ló yẹ kó lọ sékòó. July 1st láti tí wọ́n wá dọ̀yà hágbòwò ńlé. Governor Mákindé deny ẹ̀ wípé àwọn ò mọ̀, àwọn ò mọ̀ pé àwọn DSS ní òdọ́dún àwọn. Àwa kan dẹ̀ mọ̀ pé rọ́ ni, kò possible. Èmi ti ṣiṣẹ́ uniform rí. Governor is the owner and chief security officer of his state. Kò possible kí DSS wọ state kan kọ́ wá create irú havoc bẹ́ẹ̀ yẹn without the prior knowledge of the state governor. He gave them the go ahead. He knew because he saw Sunday Igboho as a man that was constituting nuisance nígbà yẹn. He saw him as a political thug. Then he approved it pé kí wọ́n lọ destroy ilé ẹ̀ kan gbé. But I will take him by his word. Governor ò gbọ́n pa ẹ̀. Wọ́n láwọn ò mọ anything. Àwọn DSS kan wà látàbújá, wọ́n dẹ̀ wá ṣiṣẹ́ yẹn ni, wọ́n sọ fáwọn, wọ́n accept.
Now tí Ìgbòho tún ti wá bẹ̀rẹ̀ eléyìí kọ́, ẹ pé gbogbo àwọn security outfit pátápátá títí máa wọn tax, ẹ harmonize wọn. You left Sunday Igboho, ẹ dẹ̀ gbọ́ wípé federal government approve Ìlú Ẹkùn, but because you are not with federal government, because Igboho isn't in your party, because you saw Igboho that is with your enemy, which is Bola Tinubu, so ẹ dànù, ẹ fẹ́ gbọ́ Igboho, ẹ fẹ́ gbórúkọ ẹ. Yes, I know it is very, very critical issue. You cannot just entrust the life of about 40 something to his hands, because a lè sọ ó lè ṣe, ó dẹ̀ lè má lè ṣe. You are correct, but sir, have you ever given this man any audience? Tinubu yẹn bá wà nínú àwọn tẹ́ ẹ ti kó jọ, ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Ẹ wo tún táwọn ń tà tí wọ́n wà lọ́ṣun àtèkìtì àtòǹdó, ẹ wo tún tó ń pa lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ṣé ẹ mọye àwọn bandits tó wà nígbó táwọn ará Ọ̀ṣun ti wú jáde àtèkìtì àtòǹdó? Tẹ́ ẹ mọye ìmẹ̀sílẹ̀ àbíkí náà pè láìpẹ́ yìí? Ṣẹ́tẹ̀ láwọn iléeṣà nǹkan kan ẹ wọ́n wá tiẹ̀ wá sán lórí lọ́wọ́ ìgbésẹ̀ ní Ọ̀ṣun? Oríṣiríṣiríṣi ni ẹ máa ráwọn videos lẹ́nìí, mo kó wọn wá bíbá ni ìtú tí wọ́n fi àwọn bandits yẹn pa. Bọ́sẹ̀ ní gbogbo èyí tẹ̀ mú àwọn bandits tó yẹ kẹ́ tó mú wọn tán, ẹ̀ ti tan kámẹ́rà, kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ tẹ́mi lọ́rùn tó. Elimination by substitution ló yẹ ká máa lo, elimination by substitution. Mo ṣe ń bọ̀ ńbẹ̀ tó bá tásìkò. Èmi àti Governor Mákindé la ṣe sọ̀rọ̀ lọ́wọ́. Our governor refused to even recognize Sunday Igboho till now. Ẹ sà, kí lè fẹ́ gbà ní ọ̀tẹ̀? Ọba tó jẹ tó tìlù fẹ̀, orúkọ ò ní parẹ́. Èyí tó dẹ̀ jẹ́ tìlù dáa, orúkọ ò ní parẹ́. Lánàá mo kà fún wa bí pé àwọn Ọ̀yọ́ State House of Assembly yarí wípé wọn ò ní negotiate pẹ̀lú àwọn bandits yẹn. Èmi ò bá prefer ká ní pé nǹkan tí speaker yẹn sọ, ká ní kó má sí lórí media. I could have loved it. Do you know why? Gbogbo àwọn Fúlàní náà wà lórí media, wọ́n dẹ̀ ń wo gbogbo túta bá ń pa lórí media. Ìtọ́kùnrin yẹn sọ yẹn, yes, it is true. Àwọn condition tí wọ́n gbé wọn ní Ọ̀yọ́ State, ó dá mi lójú gbangba, wọn ò fẹ́ fi àwọn arábí yẹn sílẹ̀, wọ́n fẹ́ káwọn pa wọ́n ni. Ọlọ́run ò ní jẹ́ ká rí o. Tó bá wá pa ọ̀tá wọn tán, gbogbo ayé á máa wá pariwo, "Tinubu olè, Tinubu must go." Ìtọ́ fẹ́ achieve gbọ̀ngàn nìyẹn. But must we do that because of the at the detriment of people's life? Must we do that? Ẹ wàá mọ kókòkò tẹ́ fi ń play politics. Gbogbo èyí tẹ́ náà Fúlàní yẹn ṣe, wọ́n béèrè àwọn conditions kan tá a gbọ́ indirectly, torí pé indirect speech ni máa yẹn fi ṣe, kò sọ directly. Speaker Ọ̀yọ́ State, wọ́n béèrè owó, ìyẹn ṣe big deal, 1 billion kò ní ṣe nǹkan tí governor ò lè meet. After all, security vote wọn lóṣooṣù owó 1 billion, so wọ́n lè owó oṣù kan lásán ti tó, wọn kàn sanwó yẹn. Wọ́n tún wá kọjá yìí. Gbogbo condition yẹn tí mo gbọ́ wà láì, wọ́n fẹ́ release àwọn arábí yẹn tó rántí mọ̀ pé no sane governor that will meet up that condition. Ibẹ̀ yẹn gbogbo mo ti wá tàkù governor. Bẹ́ẹ̀ bá wá rí èèyàn kan tó sọ pé governor, ẹ má dààmú, àwa wà ń bẹ̀ fún yín already, why don't you embrace such person? Mi ní kẹ́ ẹ dá fìgbòho lẹ̀ kó dá lọ. Ẹ harmonize gbogbo àwọn security outfit, ẹ fìgbòho sáàrin wọn, ẹ má fi ṣọ̀gá, ẹ jẹ́ kóhun àtàwọn tí wọ́n wà nù wọn, káwá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Wọ́n ní ẹni tó bá sọ pé kí là á ṣe là ń ṣe hàn, ẹlẹ́yẹmẹ́yẹ jáde lápò.
Ẹ tí ìjẹ́ ò mú ẹyẹ jáde, ẹ tí ń pè ní dúdú bí pupa. Èèyàn lóhùn lè ṣe é, ṣé ẹ̀wọ̀ ní kẹ́ recognize ẹ̀ ni? Ó tiẹ̀ fẹnu wúgẹ́ẹ̀tì ní o, ó ń fẹnu jáwáyà ní o, ẹ jẹ́ kó pàtó tó fẹ́ pa kárí náà. Ṣùgbọ́n mo mọ kinní kan pé àwọn ará Mọdákẹ́kẹ́ lè ròyìn Ìgbòho. Sọ́líù Sẹ́ríkì Ìgàngàn ó lè ròyìn Sunday Ìgbòho, kò ní tún tí pé ó pa fún un. Ló sọ kiri lórí social media pé ṣé ẹ rí Sunday òun, bí n bá rí ẹ̀rù ẹ̀ sì máa bà mí, ẹ̀ bá sì gbórúkọ rẹ̀ tútù àṣìmọ́ mú mi. Kò ní tí Sunday ṣe fún un, kò ní kan tí Sunday jẹ, kò tí ẹranko Sunday jẹ tẹ́lẹ̀kùn kó tó máa ṣe inú gbẹdú sọ́dẹ. Ó wọ headquarter wọn lọ bá wọn báyìí ní gbọ̀ngàn, ó dídì wọlé lọ bá wọn. Wọ́n yìnbọn lọ́tún, yìnbọn lóṣù, dẹ̀ bá gbogbo yẹn. Irú èèyàn yẹn wá wà lọ́yọ̀ọ́ State ní Ìbàdàn tẹ́ wàsà, ó wá sọ pé òun ready bẹ́ẹ̀. Governor Mákindé ò fóun lọ díẹ̀. Condition tẹ wà yìí sà, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lọ́rọ̀ àwọn ọmọ yẹn mú láyà yín, gbogbo solution ló yẹ kẹ́ wá, gbogbo solution ló yẹ kẹ́ wá sọ̀rọ̀ ẹ̀. Èyí ló di 21 days táwọn yẹn ti wà ní incarceration, 21 days. Àwọn ọmọ òkókó, kí lẹ́rù kan Fúlàní fẹ́ fún wọn jẹ́ mbẹ́? Kí lẹ́rù kan lè fún wọn jẹ́ nínú igbó yẹn? If you are a true parent, if you are a true father, if it is true you are so concerned about their security, about their welfare, ẹ ní fojú di ẹnikẹ́ni nínú àwọn tí wọ́n ń pè báwọn lè ṣe. Àwọn tẹ́ harmonize irú ẹ, kí wọ́n pè Àmọ̀tẹ́kùn tẹ́ ń pariwo látijọ́ ìtẹ́ fi ń fọ́nbù. What is the achievement of Àmọ̀tẹ́kùn so far? What has been their achievement lọ́yọ̀ State? Ẹ lè fa Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun àtàmọ̀tẹ́kùn Oǹdó àtèkìtì, ẹ lè fi wọ́n wétọ̀ yọ yín tẹ́ kó dání. Mélòó lámọ̀tẹ́kùn yín ti ṣe lọ́yọ̀? Achievement mélòó náà ti ní compare to ti Ọ̀ṣun State àti ti tèkìtì State? Àwọn tó jáde secondary school, àwọn tó jáde tó ń jẹ́ graduate university, tẹ́ ẹ pàṣọ sí lọ́rùn, tẹ́ ẹ pé làmọ̀tẹ́kùn, mélòó nínú wọn ló lè dúró tílẹ̀ bá kó fírí? Ẹ recognize Sunday Igboho, ẹ fi Igboho lẹ̀, ẹ ta sí, ẹ ta sí, ẹ jẹ́ ká wo kí ló tiẹ̀ fẹ́ ṣe. The same thing you did ní 2021 gbà tọrọ tọrọ gbọ̀ngàn gbóná, kẹ́ ẹ tó lọ bẹ̀ṣẹ̀ mọ́dún ariwo tá a palẹ̀ yín lórí, kẹ́ ẹ tó lọ sí gọ̀ngàn, kẹ́ ẹ mọ iye òkú tó ti sùn kẹ́ ẹ tó jàjà lọ, kẹ́ ẹ mọ ṣẹ́ ẹ rántí. Èmi ìtí ẹ̀rọ pé bóyá gbà yẹn, bóyá ẹ máa ní kan lọ gbé mi wá, nítorí mo sì ń gbé Ìbàdàn gbà náà. Mò ń rò gbà yẹn pé yes, governor máa ní kan lọ gbé mi wá, tó bá gbé mi dé, kájọ wá fèsì ara wọn. Níjọ́ kìíní àná tí mo sọ, èmi tí mo sọ̀rọ̀ Wákìlì rè, tí mo gbé Wákìlì síta, governor dínà ẹ̀ gbà ẹ̀, ó dìjà láàrin àwọn àti PDP members. Wọ́n ní irọ́ ni mò ń pa. Ìgbà tó dá ìyá ọ̀rọ̀ Wákìlì já sí gbogbo ayé, ọpẹ́lọpẹ́ àwọn OPC ló wá bá wọn, ló wá bá wa arrest Wákìlì. Ẹ sà, ẹ ṣe nǹkan kan sọ̀rọ̀ Wákìlì ńgbà yẹn, ó ń pa kúkúrú pa gúngùn ṣeré ni. Kí lẹ ṣe sí? I can conclude that this our governor is not security conscious. He doesn't care. Mo wo fídíò kan lẹ́nu, wọ́n ní House of Assembly member tó represent Oríire local government yẹn, wọ́n ní 2022, wọ́n ní máa yẹn dìde láàrin gbogbo house, ó ń kìlọ̀ fún yín pé ẹ wá lọ beef up security ní local government àwọn. Ó sọ fún yín gbà pé àwọn rí àwọn èèyàn tí wọ́n ń jáde láti inú igbó wá ra búrẹ́dì àtẹ̀wà tó worth 30,000 at a go. Àwọn méjì mẹ́ta jáde láti inú igbó, wọ́n wá ra búrẹ́dì àtẹ̀wà tó worth 30,000, búrẹ́dì àtẹ̀wà tó ń sè tó ń tà. Gbogbo àwọn security tí wọ́n ń pè fún gbà yẹn pé kẹ́ bá wọn ṣe síbẹ̀, you refuse to do all those, you refuse to listen to them. Ọ̀rọ̀ wa dìbò ló yà mí tó ń sìn ẹsẹ̀ wá ṣe mercy after death. Your Excellency, our governor, the outgoing governor of Oyo State, The incoming president of Nigeria, àbí náà ebi tó fàjà náà rè, the incoming president of APM, àbẹ́yìn ni sir, your trial is not enough, your effort is not is effortless. I'm telling you, sir, ẹ recognize àwọn tó yẹ kẹ́ ẹ. I'm not advocating for Igboho, no, I'm not rooting for him. Mi ní kẹ́ ẹ dá sọ pé kóun nìkan máa dá lọ. Let him liaise with other security members, but give him that approval, give him that recognition. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn sá, enough of kẹ́ ẹ máa fi ṣe politics. Ṣe ní fídíò tá a fi wọlé yẹn? Ṣe gbọ́rọ̀ lẹ́nu House of Assembly Speaker Ọ̀yọ́ State? Ṣe gbọ́ ọgbọ́n tí màá yẹn kà lẹ́ pàwọn Fúlàní yẹn ń béèrè? Orí wọn burú débi wípé wọ́n béèrè òfin tó máa gba ilẹ̀ fáwọn, pé kí wọ́n ṣe òfin táwọn náà máa dánmọ́ onílẹ̀ lọ́yọ́ State, on top of wetin say who die. Wọ́n ní kí gbogbo àwọn èèyàn àwọn tí wọ́n kó káàkiri kọ́ lọ release wọn, káwọn tó release àwọn ọmọ yẹn, wọ́n máa gba 1 billion. Oríṣiríṣi náà kàlẹ̀. Ẹ gbọ́rọ̀ lẹ́nu governor, lẹ́nu speaker yẹn. Ẹgbọ́n kan tí màá yẹn sọ gbàtà òun la fi wọlé. Ìgbà tí mo gbọ́ gbogbo condition tó ń béèrè, mo lára bí yóò ní wọn ní àwọn ọmọ yẹn fi sílẹ̀, wọ́n fẹ́ pa wọn ni. Tó bá dẹ̀ pa wọn, nǹkan tó fẹ́ tó ń ṣe rè tí wọ́n yé wọn, wọn ò tí ì pa wọn, wọ́n sì gbé wọn. People are calling for resignation of Mr. President, as if Mr. President is the governor for your state. They were not calling for resignation of governor for your state, but they were calling for resignation of Mr. President, torí pé president yẹn gangan ló wà lójú gbogbo wọn náà target. President yẹn gangan náà fẹ́ bà lórúkọ jẹ́. President yẹn gangan gangan ní ibi tí wọ́n fẹ́ gbé èèyàn tí wọ́n wọlé sí. Bí kò sì ṣe pé Olúwa kọ́ ilé náà, ọ̀gbọ̀n lè ṣe lásán ni. Bíbélì ló sọ bẹ́ẹ̀, bẹ̀lẹ̀ ti fail. Kùránì náà sọ bẹ́ẹ̀: kúlí láhùnmọ̀ mọ́líkà múlíkì tòtí ìlmúlíkà man tasha wàtàlízù múlíkà mi man tasha wàtòhízù man tasha bíyàdì khairu ala kulli shay'in qadir ló parí ọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run ọba nìkan ló ń fọba jẹ, olóòrò ọba lóyè. Ọlọ́run ló ń fìyàn so. Ẹni bá da, Ọlọ́run ló ní ó ga. Ẹni tó kúrú, Ọlọ́run ló ní ó kúrú. Ọlọ́run ló wà níbẹ̀rẹ̀ náà ló parí. Kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ nǹkan náà ti mọ̀ ń pa ẹ̀. Ibi máa yọrí sí Ọlọ́run ọ̀bẹ̀tẹ̀ yín ò mọ̀. Gbogbo ariwo tá a jọ ń pa fúnra wa bẹ́ẹ̀ tí tó ń dùn mí ni pé àní kẹ́ ẹ má fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ sí i. Ní ẹ pílẹ̀ òṣèlú bó bá ṣe wù yẹn, Ọlọ́run bá ní kó jábọ́ lọ́wọ́ ni, I'm less concerned, but please, please respect the life of human being. Any position in this country does not worth the blood of Nigerians. Any position kò worth blood wa. Blood ọmọdé, ẹ̀jẹ̀ ni. Blood àgbàlagbà, ẹ̀jẹ̀ ni. Láti ta ẹ̀jẹ̀ ọmọ kékeré sílẹ̀, ẹ̀ṣẹ̀ tó tóbi wájú Ọlọ́run. Governor, gbogbo tó bá gbà ní kẹfún gbogbo àwọn tó bá sọ pé àwọn dé, àwọn dé tẹ̀lé rí pé wẹ́ ẹ fún wọn trial. Ọba tó jẹ tìlú fẹ́, ìlú ò ní gbàgbé o. Èyí tó dẹ̀ jẹ tìlú dahoro wà láìtàn ní gbàgbé ẹ. Ẹ mọ̀ pé ọmọ Yorùbá ń wò yìí, ẹ mọ̀ àǹkọ́lẹ̀ ni a ní diary inú brain wa, diary wa wà. Yorùbá tó burú gan, tó ya wèrè gan ìsìn ní Yorùbá. Ẹnìkan sọ fún mi pé bó bá fẹ́ ṣòṣèlú ilẹ̀ Yorùbá, ẹnìkan ní tó bá fẹ́ mọ ẹni tó jábàá lè yá ẹ nílẹ̀ Yorùbá yìí, ìwọ lọ ṣòṣèlú. Ó ní wọ́n á pa ẹ̀tọ́ ẹ̀ tó jábàá lè yá ẹ. That is politics. Àwa Yorùbá kì í gbàgbé ọ̀rọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe ìsà à ń mọ̀, a dẹ̀ ń kọ́ sọ́wọ́. But sir, with due respect, Your Excellency, your state indigenous blood is precious than any post tó ń kẹfẹ́ dé láyé yìí lọ sà. Ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn wà lọ́rùn yín o. Ṣẹ́gbọ́n gbogbo condition burúkú tá a rà bí yẹn kó lẹ̀. It is imperative that negotiating with them is no more working.
Everyone knows. Pẹ̀lú àwọn náà fẹ́ negotiation, wọ́n ṣe kọ gbogbo gbogbo conditions tó tó yẹn jáde. The most infuriating thing ó ní pé kán change the constitution torí àwọn on top of waiting. They are not ready for negotiation. Ó wù wọ́n kí wọ́n pa gbogbo ara bí yẹn so that wọ́n lè fi sọ ìjọba òkè lẹ́nu. And I wonder why people that are shouting Tinubu should resign are not shouting Makinde should resign, because politics na fi play. Ẹ ṣàìwọ àwọn counterpart yín lọ́sùn, ẹ wo tuntun pa lọ́sùn, governor tún tú wọn sílẹ̀ báyìí lọ́sùn. Ẹ arrest ẹni tẹ bá ti rí wọn, ẹ arrest wọn. Look at what they are doing in Ọ̀ṣun now. In different places ni wọ́n ti ń kó Fúlàní báyìí. Kì í ṣe ordinary Fúlàní o, Fúlàní tó confirm pé bandit lélẹ̀, wọ́n ń kó wọn live nísìn ní Ọ̀ṣun State. Àwọn kan mọ̀ pé lọ́wọ́ yìí ìnira dé bá wọn lọ́ṣun State, wọ́n ń kó wọn tìkẹ́tìkẹ́ lọ́ṣun ni lọ́wọ́lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí. The same thing Èkìtì àti Ondo State. Kí ló ń ṣògùn State àti Ọ̀yọ́ State? Although to some extent Ogun State náà try, like seriously, torí mò ń rí arrest táwọn náà make. Fúlàní mélòó lẹ ti mú lọ́yọ̀ọ́ lẹ́yìn tí wọ́n kó àwọn ọmọ yẹn? Ṣé ẹ gbọ́ pé wọ́n lọ immigration sà? Àbẹ́ gbọ́ wọ́n disarm àwọn immigration officer torí pé night duty làwọn yẹn wà. Èmi náà dẹ̀ ti ṣe night duty rí. Kò sí sentry ní night duty. Gbogbo wọn tó máa ṣe night, wọ́n lè má ju mẹ́rin márùn lọ. Wọ́n wá gbá àwọn èèyàn ní àárín ọjà, wọ́n dẹ̀ bẹ̀ sí immigration office, wọ́n disarm wọn, wọ́n kó gbogbo ọwọ́ wọn lọ. Àti ẹ̀dúpẹ́ pé wọ́n pa àwọn yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. The same Ọ̀yọ́ State ni. As if that was not enough, ìyàwó kan náà tẹjọ́ ṣòṣèlú, ẹ̀bẹ̀ àbúrò kan náà tẹjọ́ ṣòṣèlú, Pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì, tọmọtọmọ ni wọ́n gbé àwọn yẹn lọ. Àìgbọ́n kankan ló nípa wọn dèní. Kódà Yorùbá ẹgbẹ́ yín ló ṣiṣẹ́ yẹn. I am too sure àwọn yẹn ò ṣe bandit, torí kó ti rí pé Ọ̀yọ́ State lack security totally. Ẹ sà, gbogbo security vote tẹ́ ń gbà, kí lẹ fi ń ṣe? Gbogbo rural areas yín pátá, gbogbo wọn, many of them have been calling me. Wọ́n ní gbogbo rural sí yín, kò sí security, kò sí infrastructural facilities. Urban lọ́lẹ̀ mójútó tẹ̀ tún ṣe dáadáa. Àwọn ará urban ṣàdúrà fún yín pẹ̀ tó lù ṣe bọ̀. Kí ló ṣàwọn villages yìí? Kí ló ṣàwọn abúlé abúlé abúlé? Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ làwọn Fúlàní yẹn focus? Wọ́n dẹ̀ sọ pé wọ́n ti ń pariwo oríire local government yẹn fún yín tipẹ́tipẹ́, ẹ̀yà sí ni. We felt concern until tí afọ́ọ̀kì tó ṣẹlẹ̀. Honourable Governor sir, Your Excellency, ẹ wá àkànṣe sí o. Agbáwọ ọmọ Yorùbá, ṣe ní ká máa pariwo ìjọba ẹ wá gbà wá o, problem ni o. Ká máa kó ní kálukú má dúró déjọba kankan mọ́. Mo fẹ́ fi akọni tí àwọn ará Ọ̀ṣun ṣe lọ́wọ́lọ́wọ́ yìí àti Oǹdó, Èkìtì nǹkan fẹ́ fi wọ́n hàn wá kẹ́rì àwọn videos yẹn, ìtú tí wọ́n ń pa lọ́ṣun. Bẹ́ẹ̀ kíní kan ni mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe lọ́ṣun. Mo ti sọ pé tí n bá débẹ̀ máa sọ. Kí ló dé tẹ̀ ń record àwọn ará bí yẹn? Lára tẹ́ bá ti mú wọn ní kẹ́ ti máa pariwo fáwọn èèyàn. Tó bá ti ẹ̀dẹ̀ wá record, ẹ má jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀ sí wọn mọ́. Tẹ́ bá ti mú wọn báyìí, ẹ máa rán wọn nílùú ìwú ẹṣin, kẹ́ẹ̀dẹ̀ fà wọn lágbófinró lọ́wọ́, kẹ́ ẹ mú wọn lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tó ga jù, kẹ́ ẹ rán wọn lọ síbẹ̀. Ó ti yé gbogbo èèyàn tó kú ń wò mí. Ẹ bá ti mú wọn báyìí, ẹ máa mú wọn lọ police station tó ga jù. Ẹ má mú wọn dúró ní state yín rárá. Ẹ rán wọn lọ highest police station, káwọn ọlọ́pàá tó ga jù kan wá arrest wọn.
Ìtẹ́sí ń tó wọn àfẹ́ mọ bí wọ́n parí ayé wọn sí, àfẹ́ mọ̀ àti ẹ̀fẹ́ gbọ́ mọ́. Ẹ bá ti mú wọn báyìí, because nǹkan kan ṣo tó lè fi dínkù nìyẹn. Bẹ́ẹ̀ bá fi wọ́n lọ́lọ́pàá lọ́wọ́, lẹ́yìn pójúká ọlọ́pàá mọ́ gan, irú àwọn tó ń káwọn ọmọ yìí sìn, tó bá rí wọn kó, ọlọ́pàá prosecute wọn, wá gbé wọn dé wọ́n tó ti mọ̀ pé gbogbo ayé ti gbọ́. Bọ̀pẹ́ mú kan láàrin street, ẹ̀ṣẹ̀ rẹ̀ wá fà lọ́lọ́pàá lọ́wọ́, ti yé yín, ẹ gbàgbé ẹ̀. The end of the game nìyẹn. Ibi ẹ máa rí mọ́ nìyẹn. Wọ́n tó dé police station náà ti máa release wọn. Ọlọ́pàá náà contribute sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Bó o mú Fúlàní dọ́dọ̀ wọn, bó o bá dún orin, ìwọ bọ́sítà kò kàn dúró lẹ́nu ọ̀nà, láàrin ìṣẹ́jú 5 wá rí títọ̀ máa kọjá lẹ́gbẹ̀ẹ́ báyìí. Bó bá ṣọ́ra, á tún sọ fún ẹ pé ubenki, á tún sọ fún ẹ pé wákà ayàkásí adẹ̀ máa lọ. Ọ̀dẹ̀ ni ẹ o. Ẹ bá ti mú wọn, ẹ rán wọn ní ìwú ẹṣin kó tiẹ̀ dínkù. Ẹ jẹ́ àwọn ogun tún tí wọ́n pa lọ́sùn, àwọn tà làwọn tó mú wọn yìí ó kì í ṣe ọdún àríbi tí àwọn Àmọ̀tẹ́kùn Ọ̀ṣun, àwọn tèmi mọ̀ lámọ̀tẹ́kùn Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, àwọn Àmọ̀tẹ́kùn original làwọn yẹn, àwọn Àmọ̀tẹ́kùn original tó jẹ́ pé wọ́n mọ ohun tó ń ṣe. Ẹkùn gan làwọn pàápàá, kí ṣe Àmọ̀tẹ́kùn. Ẹ jẹ́ àwọn tó tán pa.
Àwọn Àmọ̀tẹ́kùn mú bandits.
Àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń pariwo yẹn, àwọn èrò tó ń pariwo, ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú àwọn bandit yẹn nìyẹn. Èyí tí wọ́n kó nínú wọn, inú igbó náà àwọn ọdẹ ti lọ kó wọn, àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn ọdẹ ti lọ kó wọn wá o. Ọ̀ṣun State lẹ́ ń wò yìí, ní area Iléṣà. Àwọn tí wọ́n kó wá tó 10. Àwọn èrò tó gbọ́ pọ́n kó wọn lè rí tí wọ́n ya dé jọjà bọ́sítà ẹ̀. Wọ́n ṣe environmental wọn gan lọ́ṣun sìn. Ṣé rí pé àròjù wọn bì? Ó yẹ jẹ́ ká lọ ibi tá a ti máa rójú wọn. Bọ̀ wọ́n yẹn tó kò wọ́n tẹ̀lé ra wọn. Àwọn ilẹ̀ ń wò tí wọ́n ń tò wọnú mọ́tò yẹn, màá ní kán tún bẹ̀rẹ̀ ká jọ ka iye àwọn tí wọ́n ń tò wọnú mọ́tò. About 20 of them ni wọ́n lọ kó wọn mọ́nú gbó ni o, wọ́n lọ kó wọn mọ́nú gbó ni o. Tó bá dé, wọ́n á wá wá aṣọ shirt and trouser kan, wọ́n á sáré wọ̀ kẹ́ bá máa dá wọn mọ̀. Inú igbó náà ti kó gbọ́n tẹ̀ ń wò yìí. Ó yẹ jẹ́ kájọ máa wò lọ. Àwọn tẹ́rí tí wọ́n wọnú mọ́tò yẹn, ọ̀tọ̀ làwọn yẹn o. Àárín ìlú náà tó ti lọ mú ìtẹ́ ìwò lọ́wọ́, ìtẹ́ tó ẹ eléyìí, àárín ìlú náà ti gbé léyìí títí ẹ̀. The same Ọ̀ṣun, the same Ọ̀ṣun State náà ti mú eléyìí tẹ́ ń wò yìí. Gbogbo àwọn nǹkan tá a ń wò lórí social media, ṣé yẹ ká máa rí wò báyìí? Ó yẹ ká máa rí wo? Ó lẹ̀ ń wò tán mú lọ yẹn, the same Ọ̀ṣun. Tọ́kadà tọ́kadà ló gbé wọ̀lú ọlọ́run ọmọ ọlọ́mọ tóun náà tó fẹ́ gbé tọwọ́ tó tó. Now wọ́n pe ẹnìkan ní Fúlàní Yellow, àbí kí ló ń porúkọ rẹ̀ lórí TikTok. Wọ́n, èmi ò fi bẹ́ẹ̀ wo TikTok, but àwọn tó mọ̀ lórí TikTok mọ̀ gan. Ó lóun Yellow Bandit, ó dà pé Yellow Bandit ló ń pè rẹ̀.
Gbogbo iṣẹ́ tí wọ́n bá ṣe, wọ́n ṣe lọ jí àwọn èèyàn gbé, wọ́n ṣe ń pa àwọn èèyàn, a máa flaunt ẹ̀ lórí TikTok. Ó ní TikTok account. Wọ́n lá máa, a máa jó, a máa fi rẹ̀ hàn pé ṣe àwọn owó táwọn gbà rèé, a máa flaunt owó yẹn. Jẹjẹ́ mọ̀ pé ọwọ́ ti tó lọ́sùn, ọwọ́ ti bà á. The same Ọ̀ṣun State, ọwọ́ ti bà boy yẹn, pure Fulani bandit boy. Owó tí ẹ fi tiẹ̀ bò ẹja lọ boy náà.
Ina ka aje bindigan?
Tana Rijana.
Rijana ina?
Can wajen Dogo.
Dogo wa?
Dogo Giɗe.
Dogo Gide ne yake baku?
Dan wannan ɗaya tana gidan wajen dan wannan.
They no dey use Wait first, wait first.
Su suke TikTok, za su ci
Ɗaya yana gidanmu yanzu.
Ɗaya bindiga?
Eh.
Akwai bindiga a gidanku?
Eh, wajen wannan.
Do you know that Dogo?
Oga, na one bandit for Niger. For Niger.
Ina mai mashin da na kama ka?
Eh, Oga, last year ba. Na him kill this year for Barrack. That Dogo Gide for Niger.
Ni wannan ne, ni only wannan. Na only this one.
Yanzu ni na san da za a same shi.
Oh, ya san da za a same shi.
Yana gida.
To shine kai dan ubanka baka ga mun shi ma bandit ba. Ba ga mun shi ma bandit ba dan ubanka.
A je yanzu za a
They no dey use name save numbers.
Eh, They no dey use name, Oga.
See them. Na HH.
Na HH11 GGC. Na him now. Su suke TikTok.
Okay, you know this guy for TikTok?
Eh, Oga, na them now.
Na this TikTok, Oga.
Wait, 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 wait. What's your username on TikTok? Ask him your username.
Me?
Wani suna kake amfani da shi a TikTok naka?
Sale Ibrahim.
Sale Ibrana.
Ibrahim.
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 Let him sit down. Let him
Duniya babu wanda zai yi maka wannan sadaukarwar sai mahaifiyarka. A rayuwar duniyar nan muna soyayya da yawan mutane, tana awo ne da abin da kake da shi a aljihunka ko a matsayinka.
Boy tẹ̀rí tán mú yẹn, celebrity bandit, yellow bandit, àbí kí ló ń pè rẹ̀? Ara àwọn videos tó ti ṣe lórí TikTok ó ní mo fẹ́ ní kan play fún wa kẹrin ó lè. Boy náà lẹ̀ ń wò yìí lórí TikTok, orí TikTok ló wà yìí. A máa fi gbé ọ̀kadà tuntun tó ń gbé wá, tó wá fi gba àwọn èèyàn wọn, a máa fi fọ́ǹbù orí ẹ̀ ló wà yìí. Owó ńkọ́, akówó dání, a máa fọ́ǹbù pé wọ́n wà wọ́n núgbó, àwọn iṣẹ́ gbowó òlọ́wọ́ tó tẹ̀rí yẹn. Àwọn Ọ̀ṣun náà ń dára tẹ̀ wò yẹn o, àti ráìmọye àmọye táwọn Oǹdó àti Èkìtì náà ń ṣe. Àwa tá a kò kọ́, kí là ń tó ṣe? Torí ẹ̀ níbi ṣe ń pariwo ní gbogbo ìgbà pé Ọ̀yọ́ State gangan ló lọ́rọ̀. Tọ́yọ́ State bá fẹ́ kí ọ̀rọ̀ yìí settle lénìí lénìí, wọ́n mọ tó àwọn máa ṣe. Bọ́yọ́ State bá fẹ́ kọ́rọ̀ yìí settle, wọ́n mọ nǹkan táwọn máa ṣe. So tí mo fẹ́ sọ nìyẹn pé Governor Mákindé, ẹ pakítí mọ́ra, ẹ pakítí mọ́ra, ẹ má jẹ́ kọ́rọ̀ yìí kó lọ bẹ́ẹ̀. Àwọn ìyá àwọn ọmọ tí wọ́n gbé yìí, wọn ò fẹ̀dọ̀ lórí òróró láti jọ ìtàn ti gbé àwọn ọmọ wọn. Inú ìbànújẹ́ tó ga òun làwọn òbí àwọn ọmọ yìí wà. Ìjọba ń gbé sí kágbọ́ nǹkan tán tó ń sọ, ẹ wo bọ́n ṣe ń káàkiri. Àwọn yóò gbogbo àwọn òbí àwọn ọmọ tó ń gbélé wò yìí o. Ọ̀yá, bá mi clear.
A lè jẹun, a ti gbẹ tán. A ti gbẹ tán o. A ti gbẹ tán o. A ti gbẹ tán o. Ẹ ní farapa o.
Kí ni fate àwọn òbí yìí? Kí ni fate wọn? Torí pé condition tí àwọn Fúlàní yẹn gbé wá, mo tún tún sọ, wọn ò fẹ́ release àwọn ọmọ yẹn, wọn ò fẹ́ release wọn. Àkọ́kọ́ náà, wọ́n ní kó lọ san 1 billion sí kó tó bá ti jẹ́ nínú Nàìjíríà sì dá sí account kan ní Benin Republic. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní di two Hilux van. Gbogbo ẹ̀ náà la mọ̀ Hilux, àwọn mọ́tò bí pick up tó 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 yẹn méjì, àwọn ní ìdí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní gbogbo àwọn èèyàn àwọn tí wọ́n kó tó wà lágodi prison àti Abolongo, kí wọ́n lọ kó wọn lẹ̀. Tẹ́ bá dẹ̀ wo Toyota Hilux kan béèrè yìí, wọ́n máa ń kà kódà tẹ́ bá rí wọn nú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, Wọ́n ní kí wọ́n fún àwọn, kí wọ́n ṣe òfin tó jẹ́ pé ó máa gba àwọn láyè ní Ọ̀yọ́ láti ní ilẹ̀. Ọ̀dọ́ àwọn tí wọ́n kórìíra Islam, torí mi ò ní bá wọn máa sọ òdodo ọ̀rọ̀. Àwọn ènìyàn ò dárúkọ Sharia law. Àwọn ọ̀tá Islam ló fi maybe Sharia law. Òfin tí wọ́n ní kí wọ́n ṣe, kí wọ́n amend òfin, kí wọ́n fi fún àwọn nílẹ̀, páwọn náà lẹ́tọ̀ọ́ sílẹ̀ lọ́yọ́ State. Ṣọ́mọ Ọ̀yọ́ State ni wọ́n? Wọ́n jẹ́ family lọ́yọ́ State? Ọmọ Yorùbá ni wọ́n tó fi fẹ́ nílẹ̀ lọ́yọ́ State. Wọ́n ní kí wọ́n amend òfin wọn, wọ́n ò dárúkọ Sharia law. Gbogbo àdẹ̀ la fi tí ara wa gbọ́ nígbà tí speaker yẹn ń sọ̀rọ̀. Mi ò rò pa gbọ́ tó sọ. Tán bá máa ṣe, tán bá fẹ́ Sharia law, wọ́n á sọ pé àti pé kí ló kàn wọ́n pẹ̀lú Sharia law? Ṣáwọn làwọn máa ṣé Fúlàní wọn á máa béèrè Sharia law lọ́yọ́ State? Wọ́n jọ́ mọ́ Ọ̀yọ́ State. Àwọn nǹkan kan ṣo náà tá a ṣe sọ tẹ́ fẹ́ máa fi kún yìí náà ní problem, torí mo rí Very Dark Man níbi tó ti ń fumble. They just they kidnap those children because they want to Islamize Nigeria. Are we insane? Kí ló kàn ọ̀rọ̀ Islamization nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ tó ti gbé Islam wọ̀. Ṣé rí tá a bá face reality, wọ́n á pa àwọn ọmọ yẹn o, because ẹ máa máa divert attention wa lọ síbòmíì. Ìyẹn tún máa dá wà lálẹ́. Ibi tẹ́ ti jà lọ́tún jà lọ sí, Muslim máa ní kò sí tó jọ, Christian máa sọ pé kíní, àwọn oníṣẹ̀ṣẹ̀ máa ná fẹ́ Islamize. Ibi tẹ́ ti sọ yẹn, ara bí àyànjú àwọn ọmọ yẹn. Ẹ má tún gbé tọrọ ẹ̀sìn wọn tó ń ṣẹlẹ̀ yìí o. Muslim wà náà tán kó, Christian wà nù wọn. Ẹ lọ́wọ́ àwọn secondary school tán kó tó pọ̀ jù, Muslim ni wọ́n. Muslim wà náà, àwọn tó kó, Christian wà nù wọn. Tó bá jẹ́ pọ̀rọ̀ Sharia ni, wọ́n ò ní kó Muslim rárá. It's high time we stop this so-called religious bigotry they were practicing in this country. Kí ló kún ẹ̀sìn inú tó ṣẹlẹ̀? Let us face reality. Nítorí fẹ́ ká escalate eléyìí, kó má lọ di kó má lọ affect àwọn ẹni ẹlẹ́ni. The solution, practical solution, gbogbo nǹkan tó kọ yẹn, wọn ò fẹ́ release àwọn ẹni yẹn. Cherry two Hilux, ó sì wà feasible. Kọ́ lọ sanwó sí Benin Republic, ó sì ṣeé ṣe. Kí náà tún fẹ́ gbà? Gbogbo àwọn conditions náà gbé wá. Ṣé rí onílò òfin kí wọ́n ṣe òfin yẹn ní mo mọ̀ pé láyé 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 kò lè ṣe ṣe. Governor tó bá ṣe irú ẹ̀, ìtàn nígbàgbé ẹ̀. Àwọn náà mọ̀ọ́mọ̀ fi clause yẹn sí so that government ò ní meet up. Kan kó Hilux méjì wá, kan fún yín 1 billion, kan lọ sọ́sà account kan bẹ̀yẹn, so that wọn ò ní lè trace account yẹn. Wọ́n mọ̀ pé láéláé wọn ò lè gbé 1 billion cash wá. Wọ́n béèrè pé kán lọ sọ sí Benin Republic. Wọ́n mọ̀ pé kò ní easier fún government láti trace account tán bá sanwó yẹn sí. Conditions tí wọ́n gbé wá yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ gbé àwọn conditions yẹn wá ni kán dẹ̀ release gbogbo àwọn èèyàn àwọn pátá tí wọ́n wà lẹ́wọ̀n tó possible. Ṣé wá rí release àwọn èèyàn àwọn tó wà lẹ́wọ̀n wà láì àwa la fà ọlọ́ndẹ̀ mú Nigeria government. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ fẹ́ ṣe ẹ̀yin lẹ̀ wá fundamental human rights? Àwọn tí wọ́n ń pa àwọn èèyàn tí ẹbí ẹ̀yin náà ti fojú ara yín rí. Ẹ máa wo tó bá mú àwọn ẹni ìsìn wọn á lọ gbé wọn lọ kóòtù o. Àwọn tẹ́ ẹ ti rí already tí wọ́n dú ẹni ẹlẹ́ni. Bíbélì ní ẹni tó bá fi dà pààyàn, kí ló ní ká fi pa? Ó ní dà náà làwọn fi pa. Àwọn tó yẹ ká ẹ sọ lóko pa gbẹ́rẹ́ mú ọba kẹ́ ẹ jù ká ní káwọn èèyàn máa lẹ̀ wọ́n lóko tán máa fi kú. Ẹ tún máa ní ẹ because of their fundamental human rights wo ni wọ́n ní kẹ́ lọ́ máa jù wọ́n sẹ́wọ̀n. Òun náà ń béèrè àwọn èèyàn wọn kẹ́kọ̀ọ́ wọn wáyé. Tó bá jẹ́ ti fa àwọn èèyàn yẹn ránṣẹ́ sọ̀rọ̀ tipẹ́tipẹ́, ṣé wọ́n á máa béèrè wọn? That is where we have problem in this country. Gbogbo àwọn tó ń kó fáwọn ọlọ́pàá yẹn náà, ẹ̀ máa wò wọ́n lọ́wọ́ ISB dání tabarẹ́ tó lówó gidi tààrà nù wọn wá fi wọ́n lẹ̀. That is Nigeria for you. Máa pariwo pé kò sí security. Wàláì, that is Nigeria for you.
Bí tá a ti ṣí nìyẹn, bí tá a ti gbàgbó nìyẹn. Look at what is happening now. Wọ́n wá ń béèrè, wọ́n ń béèrè àwọn tó aláwọ̀ tó ṣiṣẹ́ ìṣẹ́ tó bá rá àwọn ọmọ yẹn gbàlẹ́ àtàwọn teachers wọn easily, tó bá rí àwọn ènìyàn kó ẹ̀rí wà láyè máa wo tó máa ṣe fún wọn. Wọ́n á kó wọn lọ court, wọ́n á ní wọ́n àárẹ̀ wọn. Àwọn kan tó wọ́n pa àwọn èèyàn ní Ọ̀wọ̀ killings, àwọn ẹni tí wọ́n kó ń bẹ̀, mo gbọ́ pọ́n dájọ́ ọkú fún wọn, iṣẹ́ dájọ́ ọkú. Èmi ti ṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n rí. Condemn cell náà máa lọ kó wọn sí. Condemn cell tán dẹ̀ wà yẹn, lóòótọ́ ara máa ní wọ́n díẹ̀ bẹ̀bẹ̀ tán, ẹ̀wọ̀n ọgbà yẹn ti kọjá, ó ti yàtọ̀ sẹ́wọ̀n sí. Wọ́n lè kó wọn lọ Kirikiri torí Ọ̀wọ̀ ni, Ọ̀wọ̀ kẹrin nínú South West ni. Tán bá kó wọn wá sábẹ́òkúta, wọ́n á kó wọn lọ sí Ọ̀wọ̀, wọ́n á kó wọn lọ sí Kirikiri. Àwọn bíi méjì tó jẹ́ convict prison nìyẹn. Wọ́n lọ gbádùn bẹ́ẹ̀. Lẹ́yìn some years sí, wọn á padà release wọn. Ọ̀wọ́ káwọn míì tó dán mi wò, wọ́n ní kán lọ kó àwọn èèyàn wọn wá tó wà Kirikiri. Àwọn tó jẹ́ pé wọ́n ti kẹ́ máa lo taxpayer money kẹ́ tó máa fi bọ́ wọn, because wọ́n bá wà prison, ẹ fún wọn lóúnjẹ àárọ̀, ẹ fún wọn tọ̀sán, ẹ fún wọn talẹ́. Ó lè má wọ̀ of good quality, but wọ́n á sì jẹun. Ṣé wọ́n wọ́ ọ̀tí ẹ̀kan tó mú mi mọ́ Nàìjíríà? Àwọn tó ń dá tíṣà dọ̀bálẹ̀ tán dún lọ́rùn, fundamental human rights wo náà tún ní mọ́? Human right ẹni tí wọ́n gbà yẹn kọ́, ṣé human right nìyẹn nínú òun ní human right? Ẹ wá tún ní ẹ mú wọn, ẹ wọ́n fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́, ẹ fi wọ́n ságbógbèrò. Ẹ wọ́n máa ń sọ òyìnbó kan, "Don't take laws into your hand, jungle justice." Kò ní dáa fún jungle justice. Ìtàwọn ń ṣe yẹn, ṣé ẹ kí náà pè ṣé urban justice làwọn yẹn ń ṣe? Ìṣe jungle. Ẹ kú ọmọ òkókó, ọmọ òkókó, wọn dẹ̀ bẹ̀rù, kò dẹ̀ ní wọ́n lára pé irú àwọn kéékèèké yìí, irú àwọn yẹn, ẹ̀ wá release tó bá ọlọ́run tó bá ní wọn kó sẹ́ẹ̀ máa wo tó máa ṣe fún wọn. Wọn á lọ kó wọn lọ police station. Àwọn tó yẹ kó jẹ́ kó kú wọn náà máa display tá máa rí. Kí Nigeria government ṣòfin mi o, gbogbo ẹ̀ state governors kọ̀ọ̀kan ẹ lọ ṣòfin mi o. Tó bá ti mú àwọn bandits tó confirm pé bandit ni wọ́n, tí kì í ṣe innocent, lẹ́sẹ̀kẹsẹ̀ ní kọ́ máa ṣe dájọ́ fún wọn. Wọn ò wọ́tẹ̀ tó wọ Nigeria court kankan. Òun náà ń béèrè lọ́wọ́ yìí yẹn sìn ara condition tán fún wọn nìyẹn. Gbogbo àwọn èèyàn, àwọn tó wà lágòdì àtàwọn tó wà lábolongo, kan lọ release wọn, kérò kan tún lè pọ̀ sí. Bí wọ́n meet gbogbo condition yẹn, tán bá meet, kan lọ release àwọn èèyàn àwọn yẹn wà láwọn ní release àwọn tán gbé yẹn. Two hardest condition wọ́n fi sí. Easiest one méjì ní cs ṣé Hilux gbà mélòó ní gọ́ọ̀mẹ̀ntì máa fi ra Hilux méjì? Wọ́n lè gbé government house gan, wọ́n sì máa wà mẹ́ẹ̀ tuntun tí wọ́n fọwọ́ kàn, wọ́n kàn gbé méjì ni. Ṣé ká sanwó sí account Benin Republic? Phone call ló máa jẹ́ 1 billion, wọ́n ti san yẹ release àwọn ọmọ wa. Ká ní two conditions yẹn bẹ́ẹ̀ tó mọ̀ fi clause méjì yẹn sí kọ́ amend the constitution, káwọn ọ̀dọ́ mú onílẹ̀ èní. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n release gbogbo àwọn èèyàn àwọn. So possible? Definitely wọn ò fẹ́ release àwọn ẹni yẹn ni. Ó wá kù sọ́wọ́ Governor Mákindé. Bíbélì ní olùbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà, torí pé kí ni? Torí pé ó fi ọgbọ́n ṣe. Mo sì sọ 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 sọ, ẹ gbàgbé òṣèlú for now. Sí Your Excellency, tọ́lọ́ bá sọ pé yìí ni ẹ lẹ máa jẹ́ landlord Aso Rock in the next 4 years, kò sẹ́ni tó lè dá yín dúró. Kí gbogbo èèyàn má tiẹ̀ ta sí yín, kọ́ má tiẹ̀ fẹ́ vote fún yín, ẹ̀gbọ́n ní kọ́ máa announce orúkọ yín as the winner ni, torí pa ti kọ́ pé ilẹ̀ máa jẹ́ the next 4 years landlord in that Aso Rock. Tó bá sì jẹ́ yín kọ́ ẹ sà kẹ́ ẹ lo gbogbo agbára tẹ́ ẹ ní láyé, kódà káwọn màláìkà tó wá jọ yín, káwọn àjọ̀nù náà kó onú gbó kọ́ wá jọ yín, ẹ fail bọ́ o, torí kò sínú àkọọ́lẹ̀ yìí. Tẹ́ bá ti wá gbàgbọ́ nu kádàrà bẹ́ẹ̀, do the rightful and do the needful. Èyí ló pé 21 days, 21 days tí wọ́n ti gbé àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ ká ní human feeling.
Ẹ wo àwọn òbí àwọn ọmọ ẹ̀bọ́n ṣe dà, ẹ wo àwọn ìyá ẹ̀bọ́n ṣe rí. Ẹbí ẹlòmíì nínú wọn pé jọ́wọ́ ló ti jẹun gbẹ̀yìn. Ẹ wò wọn, ẹ wò wọn bígbà ìyá wọn ṣe sọ̀kalẹ̀, ó ti sú ẹlòmíì. Wọ́n ti ẹ̀ kí wọn, obìnrin rere ni wọ́n. Mo fọlọ́n búra, ẹlòmíì àti kú níbi ìrònú, níbi hypertension, ẹlòmíì àti ní stroke. Àbíkò ní ìyá ọmọ ọdún 2 fẹ́ fojú sí, ìyá ọmọ ọdún 3, ìyá ọmọ ọdún 4? Ṣe báwa náà bímọ, káwa náà fi ṣírò ara wa wò. Bá já ọmọ mi ní kọ́ tí gbogbo ayé ń ké. Governor, ẹ̀yin ni máa fi round off iṣẹ́ yìí. Ẹ bá wa wá àkànṣe sí sá, ẹ bá wa wá àkànṣe sí o, ṣe ń gbọ́ o, ẹ wá àkànṣe sí. Gbogbo ẹ̀yin tí ẹ sì nífẹ̀ẹ́ sí dictionary, dictionary wá sí wà. Ẹ̀yin tẹ̀lé ń bá wa rà, dúpẹ́. Àwọn numbers tá à ń pè yẹn, ẹ máa bá wa pè, ẹ pè wọ́n, àní kan lu jingle yẹn sí kẹ́yìn náà rí.
La fi mọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì okùn fọ̀fọ̀ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 0HT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361.
Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fù Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó.
Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Mo wá fẹ́ sọ kinní kan tó jẹ́ good news. Gbogbo ẹ̀yin tẹ́ wà diaspora, tó jẹ́ pé ẹ lówó lọ́wọ́, tẹ́ fẹ́ kọ́lé, àbẹ́ fẹ́ renovate ilé yín, àbí ẹ fẹ́ ra ilé, àbẹ́ fẹ́ ra ilẹ̀, àbẹ́ ti nílẹ̀ tẹ́ fẹ́ kọ́, Bàbá Gbàgede Ìmọ̀ Real Estate á bá yín ṣe ògbón tá a sọ yìí o. Ẹ ti nílẹ̀, ẹ fẹ́ kọ́, àìmọye cases láti rí tí àwọn aráàlú òyìnbó máa kówó fọ́mọ family wọn tó wà Nàìjíríà, wọ́n á dẹ̀ lọ ya fọ́tò ilé onílé, wọ́n á fi ránṣẹ́ sí wọn. But with Bàbá Gbàgede Ìmọ̀ Real Estate, ẹ wà assured pé you are the safer side. Your money is on the safer hand, it's on the safe hand rather. Kò sí nǹkan tó fẹ́ mímí kàn lè mí owó yín. Ilé tẹ́ fẹ́ kọ́, kódà the funniest part ni pé a ní surveyor tó máa bá yín survey ilẹ̀ yẹn, alẹ́ni tó máa bá yín ya plan ilé, red copy, àwọn tó máa bá yín gbà plan ilé, gbogbo nǹkan yẹn là ń ṣe. A ní àwọn tó máa ṣe lọ́wọ́ láti foundation títí tó máa fi dókè, tó máa fi dodindi ilé tó máa ṣe gbé, gbogbo nǹkan tó wà nínú ilé pátá, gbogbo òṣìṣẹ́ ẹ̀ la ní lọ́wọ́ nínú Bàbá Gbàgede Ìmọ̀ Real Estate. So lágbára Ọlọ́run, jingle ẹ̀ máa jáde ní ọ̀la tàbí Monday. Ẹ máa ráwọn nǹkan tá a ti ṣe sẹ́yìn, àwọn tá a ti bá renovate ilé wọn. Ilé mi tẹ́ bá débẹ̀, jàǹkáríwọ̀ patent tó ní ti travel out tipẹ́tipẹ́ tán dẹ̀ yá sí jàǹkáríwọ̀, gbogbo ẹ̀ ló kúnú ẹ̀. Àwa la lọ, la bá wọn gbọ̀n, la bá wọn tún ṣe, a bá gbogbo ibi tó ti dilapidate bí aṣápílà sí, àdẹ̀bá wọn ṣe POP, a bá wọn kùn ilé yẹn dodindi. Nígbà tí a máa fi picture ilé yẹn hàn máa tó ní ìfá onílé nǹkan lélẹ̀.
Èló dẹ̀ náà fi ṣe? Owó kékeré. Èmi kò ní charge yín púpọ̀ fún service charge. A dẹ̀ láwọn competent workers lọ́wọ́ tí wọ́n máa ṣiṣẹ́ yẹn. Mo ní látòrí bricklayer, dórí painter, dórí electrician, dórí ẹni tó máa ṣe POP, ẹni tó máa jẹ́ welder, ẹni iṣẹ́ tó máa ṣe nínú ilé yẹn, gbogbo wọn la ní lọ́wọ́. Team ni wá. So tẹ́ bá fẹ́ ṣe anything tó jọ mọ́ lé, properties yín ni, àbẹ́fẹ́ kọ́ office, àbẹ́fẹ́ kọ́ anything tẹ́ bá fẹ́ kọ́ tó ti jẹ́ kíkọ́, kódà tẹ́ bá fẹ́ ta ilé, ẹ̀yin ti kọ́lé, ẹ wá fẹ́ tà, call Bàbá Gbàgede Mọ̀ Real Estate. Gbogbo yín lẹ mọ̀ phone number mi, bá mi display phone number mi. So ní ọ̀la tàbí Monday, lágbára Ọlọ́run, jingle ẹ̀ máa jáde. So ẹ̀yin nílé tẹ́ fẹ́ tà, ẹni ẹ fẹ́ ra ilé, ẹ ṣẹ̀ fẹ́ kọ́ láti bẹ̀rẹ̀, ẹ ti nílẹ̀, àbí ẹ fẹ́ ṣe survey, ẹ fẹ́, àwa la máa bá yín ṣe gbogbo nǹkan yẹn pátápátá. Gbogbo ẹ̀ la ní lọ́wọ́. So nǹkan tẹ́ fẹ́ kọ́, tó bá jẹ́ àwa lè fẹ́ ká bá yíya plan ẹ̀, ẹ sáà ti sọ fún wa pé duplex mo fẹ́ kọ́ síbẹ̀, iye bedrooms báyìí mo fẹ́ kó wà ńbẹ̀, gbogbo ẹ̀ ní wọ́n máa bá yín ya plan ẹ̀, tá a dẹ̀ máa send ẹ̀ sí yẹn vet ẹ̀ ṣó ti wà ókè, ó yá, gbà wọn ní ká bẹ̀rẹ̀ iṣẹ́, iye báyìí ló máa ná yín, tá a dẹ̀ máa bẹ̀rẹ̀. Bó bá dẹ̀ ṣe ń lọ, bá ṣe ń progress, a máa send sí yín. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà tẹ́ fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ lè pè wá, ẹ pè nọ́mbà wa. A gbé ilé ìkalẹ̀ torí pé cases ti pọ̀ jù. Ẹ̀gbọ́n gbàbúrò, àbúrò gbá ẹ̀gbọ́n, àwọn ẹlẹ́ni tó wà ní òtútù tó ń ṣiṣẹ́, tó ń fowó ránṣẹ́ pé ẹ bá wa kọ́lé o, àwọn ẹbí wọn tó ń mú send owó sí, wọ́n á dẹ̀ mọ̀ọ́mọ̀, wọ́n á lọ ya ilé onílé, wọ́n á dẹ̀ send ẹ̀ sí wọn. At the end of the day, tó bá délé náà máa dákú. Àti ṣàìmọye cases bẹ́ẹ̀ rí. A fẹ́ kí yẹn stop la ṣe gbé bí Bàbá Gbàgede Mọ̀ Real Estate sílẹ̀, BGI Real Estate. You just call on this number, a máa dá yín lóhùn. Nǹkan tẹ́ ẹ ní ń tẹ́ fẹ́ ṣe sórí ẹ̀, ẹ fẹ́ kọ́ shopping mall ni, a ready láti bá yín kọ́. Ẹ fẹ́ kọ́ cinema, a ready láti bá, kódà kẹ́ fẹ́ kọ́ hotel, a ready láti bá yín kọ́. A ní good records torí a ti ṣàìmọye rí. Kódà lára àwọn tó ń wò míì tán ti rán wa ń ṣẹ́ tá a bá wọn ṣe mọ̀, bá ṣẹ̀ṣẹ̀ wá officialize ẹ̀ báyìí ni a ṣẹ̀ sọ di real estate. So ẹ pé phone number mi tẹ̀ bá ní, tẹ̀ bá ready lú ẹ̀. Owó kékeré báyìí la máa charge yín ní service charge. Lẹ́yìn yẹn, iṣẹ́ bẹ̀rẹ̀ ni. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ̀ wò fún tẹ̀ bá wa wo program yìí, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ prefer lórí governor wa kí wọ́n fún àwọn tí a mọ̀ ní alágbára lágbára láyè. The next solution sí problem yìí kọ́ ló ń fi fún wa mú kárí solution sí. Nǹkan bá fẹ́ ká ṣe, wọ́n jẹ́ ká mọ̀ débi pé àwọn ọmọ yẹn, ó yà mí lẹ́nu pé wọ́n lè lo 21 days ní incarceration. Kọ́ ló ń bá wa tú wọn lẹ̀ láyọ̀ o. Ó dàbọ̀ láyọ̀.
Ẹnu ni wọ́n rọ̀ bí ó Gbàgede Ìmọ̀ TV láti gbóhùn sáfẹ́fẹ́.